Tó ẹ káàbọ̀ sérí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òòṣàtọ́lá òun la tọ́kùn ètò yín. Ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, ṣé kí ni ẹ̀ ti bọ́ sí live lọ́dọ̀ yín?
No, mo fẹ́ wò.
Ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa share rẹ̀ fáwọn aráalé pé a ti wà lórí ètò. Ṣó ti dọ́dọ̀ yín? Ayọ̀, ẹ bá mi share ń bẹ̀ yẹn.
You want the later?
Mo fẹ́ invite àwọn èèyàn. Mo ti rí kíní icon tó fi ń invite yẹn, so mo fẹ́ invite àwọn èèyàn. Ẹ káàbọ̀ o, ẹ jọ̀ọ́ ẹ tẹ́ bá ti wà pẹ̀lú wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa máa share o. Ẹ bá mi máa share, kẹ́ bá mi máa share fáwọn ọmọ kóòtù òjíire kan wá join wa torí a ti wà live. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ti wà live pẹ̀lú wa, ẹ bá mi máa share fáwọn ọmọ kóòtù òjíire, àwa ọmọ ilẹ̀ Oòduà. Ẹ jọ̀ọ́, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́ fún ìjàǹgbara ilẹ̀ Oòduà ni o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi máa share fún àwa ọmọ Oòduà. A ní ọ̀rọ̀ pàtàkì pàtàkì tí a fẹ́ máa bára wa sọ. A nílò láti la ara wa lójú, a nílò láti la ara wa lọ́yẹ̀, a nílò láti ṣera wa lọ́kan, a nílò láti ṣera wa lóṣùṣù ọwọ̀ nílẹ̀ Oòduà. Ẹ jọ̀wọ́ tí ẹ bá ti wà pẹ̀lú wa, ẹ jọ̀wọ́ ẹ bá mi máa invite àwọn ènìyàn tó jẹ́ ọmọ Oòduà ní o, torí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Èmi ni ọmọ yín Òòṣàtọ́lá Adéníyì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá mi Fátóyìn Fákáyọ̀dé, ẹ bá mi máa share rẹ̀, kẹ́ bá mi máa pe àwa ọmọ kóòtù òjíire, torí a lọ́rọ̀ ta fẹ́ bára wa sọ. Nínú ìjàǹgbara tí à ń jà yìí, a ti sọ lọ́pọ̀lọpọ̀, awuyewuye tí ń lọ wípé kí ló dé táwọn obìnrin wa, kí ló dé tí wọn ò ṣe sọ nǹkan kan lórí ẹ̀rọ ayárabíàṣá, lórí gbogbo ìjàǹgbara, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà. Ìdí nìyẹn tí a fi dìde. Kì í ṣe àwa o. Ẹ káàbọ̀ bàbá mi Ògúndìmú Ibrahim, bàbá mi Aṣíwájú Kẹ́sì jù wọ́n lọ, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pín kárí fún àwa ọmọ kóòtù òjíire kí wọ́n darapọ̀ mọ́ wa lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Awuyewuye tí ń lọ pé kí ló dé tí kò sí obìnrin kankan tó jẹ́ ọmọ Oòduà tó ń jáde láti sọ̀rọ̀ fún ilẹ̀ Oòduà. Kí ló dé tó jẹ́ pé àwọn bàbá bàbá àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀wọ́ ẹ bá mi máa pín kí àwọn ènìyàn darapọ̀ mọ́ wa, nítorí pé àbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò ń gbẹ́rù dórí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa máa share ẹ lónìí. Kí a tó bẹ̀rẹ̀, ká ṣèbà f'Olódùmarè, ká ṣèbà fún àwọn òpó tó dilé ayé mú, ká ṣèbà fún àwọn tí Olódùmarè gbé agbára lé lọ́wọ́, ká ṣèbà fún ọmọdé, ká ṣèbà fún àgbà, ká ṣèbà fún oyún inú, kí a ṣèbà fún àṣẹ ìdí, Lónìí, a ṣèbà fún àwọn ìyá, a ṣèbà fún àwọn bàbá, a ṣèbà fún àwọn ọmọdé. Lónìí, ìbà fún Olódùmarè. Lónìí, a ó máa bára wa sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà. Kí ni, ibo ni wàhálà yìí ti bọ́ wọ́ wá? Kí ni àtúnṣe? Ẹ jọ̀wọ́, tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share ẹ̀. Àbúrò mi, káàbọ̀, mo rí ẹ o, káàbọ̀. Awuyewuye tí ń lọ lóríṣiríṣi pé kí ló dé táwọn obìnrin kò darapọ̀ mọ́ ìjàǹgbara yìí tí àwọn bàbá wa ń ṣe. Àwọn obìnrin wa, hey, àwọn obìnrin tá à ń bí ní sáà yìí, sásìkò yìí, kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n a kò lágbára. Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin tá a fẹ́ sọ̀rọ̀, kò sí ipá. Ẹlòmíràn dẹ̀kẹ̀rẹ́ kò fẹ́ sọ̀rọ̀, kò kàn án nínú àwa obìnrin. Ṣùgbọ́n láti mú wọn láti ní ìrònúpìwàdà, òun ni a fi gbé ètò yìí lẹ̀, àti láti máa tọpinpin bó ṣe ń lọ. Ní orí ètò yìí, a ò ní máa fi igbá kan bọ̀kan nínú. Bí ó ti jẹ́ láti máa sọ, a ó máa sojú abẹ níkòó ni. Ẹ ṣeun bàbá mi Aboríṣàdé, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín kí gbogbo ọmọ kóòtù òjíire kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ká tó bẹ̀rẹ̀, a ó máa ka orin orílẹ̀-èdè wa ní ilẹ̀ Oòduà. A ó máa kọ́ kí a tó bẹ̀rẹ̀. Ẹ bá wa pín, ẹ bá wa pín. Orin orílẹ̀-èdè wa la máa fi mọ kí ló dé, kí là ń jà fún, kí ni ohun tí à ń jà fún, kí ló fà á tí a fi sọ pé a fẹ́ gba òmìnira, kí ló dé, irú ìnira wo ló dé bá wa ní ilẹ̀ Oòduà, kí ló dé tí a fi ń ké ipe ara ni wá ní ilẹ̀ Oòduà, nítorí pé àìfẹ̀lẹ̀kébòsí làìrẹ́nibánijó. Ní ilẹ̀ Oòduà, oríṣiríṣi ń ṣẹlẹ̀, oríṣiríṣi ti ṣẹlẹ̀, oríṣiríṣi sì máa ṣẹlẹ̀ tí a ò bá dìde. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ orin orílẹ̀-èdè wa. Ẹ jọ̀ọ́ mi bá mi play. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ṣọ̀kan àtòmìnira ní ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ọmọ Yorùbá, àwa ọmọ Oòduà. Ìyá mi Mọ̀nsúrù, bàbá mi Mọ̀nsúrù Bìsìríyù, ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀, ẹ bá wa pín kárí. Ìyá mi Adéníkẹ́ Àríìkẹ́, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kárí. Àwa ọmọ Oòduà, mo kí yín o, ẹ kú ilé. Kí ló fà á tí a fi ń jàjà òmìnira? Kí ni ìjà òmìnira dá lé lórí?
Kí ló dé tí a fi ń pariwo, ta fi ń kébòsí, ẹ gbà wá, ẹ gbà wá ní ilẹ̀ Oòduà? Gbogbo ọmọ wa ló ti di ẹrú tán nínú ilé àti lẹ́yìn odi. Kí ló fà á tí àwọn ọmọ wa fi ń ṣagbe nínú ilé àti lẹ́yìn odi? Àwọn wo ló fà á? Òmìnira tí à ń jà fún, à ń jà fún òmìnira àṣà wa, à ń jà fún òmìnira ìṣe wa, à ń jà fún òmìnira ìṣẹ̀ṣe wa. Ní ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n wá sí ilẹ̀ Oòduà, bàbá mi Tajudeen Adédoyin, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín kárí fún àwa ọmọ Oòduà. Nígbà tí àwọn ọmọ òyìnbó tí wọ́n wá sí orílẹ̀-èdè wa, kí ni wọ́n ṣe? Báwo ni wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa tí wọ́n gbé Sunday lé wa lọ́wọ́ ní ilẹ̀ Oòduà? Wọ́n ní pé tí ẹ bá máa mú yàn, téèyàn bá máa mú ọ̀bọ, á ṣe kí ni? Á ṣe bí ọ̀bọ. Nígbà tí wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wa, kí ni wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wa? Wọ́n kọ́kọ́ gba ìṣẹ̀ṣe. Nítorí pé wọ́n mọ̀ wípé nínú ìṣẹ̀ṣe yìí, òun ni ìtúsílẹ̀ wa wà. Nínú ìṣẹ̀ṣe yìí, òun ni agbára wa wà. Nínú ìṣẹ̀ṣe yìí, òun ni ìyọlórísókè wa wà ní ilẹ̀ Oòduà. Nínú ìṣẹ̀ṣe yìí, òun ni a ó ti máa gbé ohun ribiribi ṣe ní ilẹ̀ Oòduà tí àwọn àgbáyé wọn á máa péjọ bọ̀ wá. Ní orí ìṣẹ̀ṣe yìí, òun ni Olódùmarè gbé agbára wa sí. Òun ló fà á. Ìṣẹ̀ṣe yìí, òun ni egungun ẹ̀yìn wa. Ìṣẹ̀ṣe yìí, òun ni igi lẹ́yìn ọgbà wa. Nígbà tí igi lẹ́yìn ọgbà bá ti wó, kí ló tún kù? Kò sí. Àwa ọmọ Oòduà, àwa ń kú ikú, ikú tí eṣinṣin èèrà kò lè kú ní ilẹ̀ wa àti ní gbogbo ilẹ̀kílẹ̀. Ta ló ṣe wá báyìí? Kí ló dé tí gbogbo ayé wa fi rújú báyìí ní ilẹ̀ Oòduà? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò ní fi igbá kan bọ̀kan nínú lórí ètò yìí, nítorí pé a ó máa sanjú abẹ ní kò ní. A ti dákẹ́ jù, a ti sùn, a ti gọ̀ ní ilẹ̀ Oòduà. Ìyá mi Fárẹ̀mí Margaret, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa máa pín. A ti gọ̀ ní ilẹ̀ Oòduà, a ti gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ̀kan lọ́wọ́ tí ìkan ń wò tí kò sí ohun tí ó ṣe sí ní ilẹ̀ Oòduà. Àwa fẹ́ sọ fún wọn ní ìsinyìí wípé a ò sùn mọ́, ojú wa ti là. Ojú wa ti là ní ilẹ̀ Oòduà. Gbogbo ohun ibi tí wọ́n ti ṣe sí wa, a ó gbà á padà pẹ̀lú agbára tí Olódùmarè gbé wa lọ́wọ́. Kí ló fà á tí ẹnu wa ò fi kò ní ilẹ̀ Oòduà? Lákọ̀ọ́kọ́ ná, ẹ̀sìn. Ẹ̀sìn. Nígbà tí wọ́n gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa tán, wọ́n wá gbé ẹ̀sìn tiwọn, wọ́n gbé lé wa lọ́wọ́. Wọ́n ní ká máa ṣe. Ẹ̀sìn ìmọ̀le àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí à ń ṣe kì í ṣe ẹ̀sìn tiwa, ẹ̀sìn àwọn òyìnbó ni. Nígbà tí wọ́n wá gbé lé wa lọ́wọ́ tán, wọ́n wá gba ojúlówó, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n gbé òfegè lé wa lọ́wọ́. Ẹ̀sìn tí wọ́n gbé lé wa lọ́wọ́ yìí kì í tún ṣe ẹ̀sìn pípé, nítorí pé àwọn ohun tó jẹ́ bíi àṣírí nínú àwọn ẹ̀sìn yìí, ṣé ẹ fẹ́ gbọ́? Àṣírí ìkọ̀kọ̀ nínú àwọn ẹ̀sìn yìí, òun ni wọ́n ń lò láti fi mú ṣe ohun agbára tiwọn tí wọ́n fi ń ṣe agbára lé wa lórí ní ilẹ̀ Oòduà, tí wọ́n fi ń kó wa lẹ́rú, ká pè bó ti jẹ́ kó lè yé wa. Òun ló fà á tí wọ́n fi ń jẹ gàba lé wa lórí ní ilẹ̀ Oòduà, torí pé wọ́n ti gbé òdì àdá lé wa lọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹni tó gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá fún wa. Ibo ni agbátẹrù kínní yìí ti wá? Níbo ló ti gbé e wá? Tí ẹ bá máa wọnú Bíbélì, àwọn tó jẹ́ kan gbòógì nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì nínú Bíbélì, Ísírẹ́lì wà ńbẹ̀. Róòmù níbi tí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, ó wà níbẹ̀. Bí mi ò tiẹ̀ tí ì lọ sí ìlú Ísírẹ́lì rí, ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ń gbọ́ mi, bí mi tí ì lọ sí Ísírẹ́lì rí, ìtọ́jú mi rí ní Róòmù, mi ò mà lè sọ́tàn. Mi ò lè sọ́tàn. Òun ló fà á tí mo fi ń ké ìbò sí o, ẹ gbà wá o, àti fẹ́ kú tán o, ẹ gbà wá o, wọ́n ti pa wá tán o, ìbò sí o, ẹ gbà wá. Ní ilẹ̀ Oòduà, wọ́n ti fínísì wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ní ilẹ̀ Oòduà, àwa wá ń sin ẹ̀sìn àjòjì, àwa fi ẹ̀sìn wa lẹ̀, ó wá ráre. Èdè wa gan lásán, èdè wa ní iléèwé, wọ́n á máa sọ fáwọn ọmọ wa pé èdè wa vernacular ni, ẹ má sọ mọ́. Ká máa ní ẹ̀sìn. Ní ilẹ̀ Oòduà, ẹ̀sìn là ń ṣe, ta sọ pé à ń ṣẹ̀sìn. Ká má bàa ṣẹ̀sìn mọ́ ni mo ṣe gbé ètò yìí kalẹ̀. Ní ìlú tí mo wà yìí, ní Róòmù tí mo wà yìí, tó jẹ́ kan gbòógì nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó ní obìnrin kan ní ayé àtijọ́ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Bẹ̀fánà. Ní ayé ìgbà yẹn, Bẹ̀fánà yìí jẹ́ àjẹ́ tó ń fi ìgbálẹ̀ fò. Bẹ̀fánà yìí, òun ló máa fi agbára ẹ̀, ló máa fi ṣe ẹ̀bùn lóríṣiríṣi fáwọn ọmọdé tó máa gbé lọ láti ojúlé. Ó máa fi ìgbálẹ̀ fò láti ojúlé sójúlé láti lọ máa fún àwọn ọmọdé. Ṣé ẹ mọ̀ pé ní ìlú Róòmù yìí tí wọ́n gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá fún yín, wọn ò lè ṣe kí wọ́n má bọ Bẹ̀fánà lọ́dọọdún. Wọn kò lè ṣe kí wọ́n má bọ Bẹ̀fánà lọ́dọọdún. Nítorí pé kí ni? Nítorí pé ó wà ní ìkan gbòógì nínú àwọn olórí wọn láyé àtijọ́ tó ń fi agbára àjẹ́ ẹ̀ láti gbà wọ́n là. Ní ìlú Róòmù yìí kan ṣo, tí ẹ bá wọ inú Vatican níbi tí bàbá ẹ kí ló ti ń porúkọ ẹ, Pope wọn, tí wọ́n tó ti ń ṣe ìwàásù ní gbogbo Sunday lọ́jọ́ àìkú, ní ìlú Róòmù yìí kan náà, tẹ bá wọnú Vatican yìí, ẹ máa rí àwọn òòṣà lóríṣiríṣi. Wọ́n á dẹ̀ sọ fún yín pé kẹ́ má gbé kámẹ́rà wọlé, ẹ gbúdọ̀ tan kámẹ́rà yín sílẹ̀ nítorí pé wọn ò fẹ́ kí àṣírí wọn tú síta ni. Ilẹ̀ Róòmù yìí ni wọ́n ti kó àwọn baba ńlá baba wa lẹ́rú, tí wọ́n fi wọ́n ṣe iṣẹ́ tó lágbára, iṣẹ́ tí èèyàn ò lè ṣe, tí maṣíìnì ò lè ṣe débi tí èèyàn lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baba wa ni wọ́n kó lẹ́rú. Mo fẹ́ ká lọ mọ kinní kan dájú o ní ilẹ̀ Oòduà. Tí òyìnbó bá mọ ọ̀nà tó yè kooro, kò ní fi hàn dúdú láéláé o. Kò ní ever láti fi hàn dúdú. Ṣùgbọ́n a ti fi òòṣà ti wálẹ̀. A ò ẹlòmíì nínú wa dẹ̀kẹ̀rẹ̀ kò tún sì fẹ́ lanú. Nítorí àwọn àgbààgbà tó bá gbàdúrà fún yàn, wá ní wàhálà wàá lanú. Bí èèyàn bá là tí ò bá lanú, kò tí ì pé. Àwa ọmọ Oòduà, ṣé a ti lànà débi tá a máa lanú? Ọmọ mi ní ilẹ̀ Oòduà kò mọ òòṣà tí wọ́n ń bọ nídìílé bàbá ẹ̀ àbí ìdílé ìyá ẹ̀. Ọmọ mi ní ilẹ̀ Oòduà kò lè sọ èdè abínibí lẹ́nu kó yè kooro. Ọmọ mi ní ilẹ̀ Oòduà ó ti wá gbàgbọ́ wípé táwọn obìnrin àbáwọn àwọn àgàgà àwọn àwa obìnrin tá a bá ti darúgbó àti dàjẹ́ àti dẹni tó ń sá fún. Nítorí ẹ̀sìn yìí náà ni. Nítorí ẹ̀sìn yìí náà ni. Ní ìlú yìí, Ni mo ti rí fada tó mutí, wọn ò sì bí pásítọ̀ ilẹ̀ wa kó mutí. Wọ́n máa lé kúrò nínú ṣọ́ọ̀ṣì ni. Àwa ọmọ Oòduà, ihun tí ò máa ṣẹlẹ̀ tá a gbé lórí ẹ̀sìn tá a gbé lórí níbí, wọn ò máa gbé lórí bẹ́ẹ̀. Àwọn tó ní ẹ̀sìn tiwa, àwa tà dànù. Mo sì máa ṣe àwo torí mo ti ṣe àwọn àwo lọ́pọ̀lọpọ̀ lórí YouTube fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n mo sì máa ṣe ní live kí ẹni kálukú lè gbọ́. Ẹ jẹ́ ká padà sí ìdí ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká padà sí ìdí ìṣe wa àti àṣà wa, kí ó lè bá a tùbà, kó lè bá a tùṣẹ. Ẹ̀yin ẹ wo Róòmù bí ayé wọn ṣe rí, àwọn tó ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí, bẹ́ẹ̀ kọ́ láyé àwa ọmọ Oòduà ṣe rí. Ẹ̀yin ẹ wo Mẹ́kà níbi tí gbogbo àwa ọmọ Oòduà lọ forí balẹ̀ fún àwọn òòṣà àjòjì, torí òòṣà là ń forí balẹ̀ fún tá a bá ti lọ síbẹ̀. Ẹ̀sìn yìí ó máa ń gbé wọn bẹ́ẹ̀, àwa la gbàdúrà fún jù ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n ẹ wo báyé wa ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ fún ọdún mélòó kan, ká padà sí ìdí ìṣẹ̀ṣe, ká wo bí ó ti rí lára wa. Ọmọ mìíràn ní ilẹ̀ Oòduà, obì lásán ló máa mú tó máa fi ṣàdúrà, tó dẹ̀ máa jẹ́ tí ogun ayé ẹ̀ dẹ̀ máa ṣẹ́, tó dẹ̀ tí gbogbo nǹkan ẹ̀ máa dá, tó máa bọ̀ sípò, kò máa níṣe tó máa fi kú. Nítorí pé kí ni? Nítorí ẹ̀sìn àjòjì. Jésù ò ní jẹ́ àwùsùbìlà ẹ̀mí náà ṣètọ́ni rọ̀jìm. Ta ni ṣètọ́ni? Báwo ló ṣe jẹ́? Kí ló dé tí wọ́n fi sọ pé ohun tí àwa ní ò dáa, ká da nǹkan wa nù, ká wá gbé tiwọn lórí? Àwọn ò dá tiwọn nù fún wa. Níbi tí òyìnbó ò kà wá kún dé, níbi tí òyìnbó àti àwọn ẹlẹ́sìn àwọn àràbò tí wọ́n kà wá kún dé, tó bá sọ fún ẹlẹ́sìn, tó bá sọ fún àràbò pé mùsùlùmí ni ẹ́, à ó máa wù ẹ́ bí ìgbẹ́ ni. Mo ti ní experience ẹ̀ dáadáa, ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. Ibẹ̀ ló ti máa rí àràbò tó ń fa sìgá lọ́wọ́, ó máa paná sìgá, ó ń lọ kírun. Ṣùgbọ́n ìpayà ẹ̀sìn yẹn, wọ́n ti àwa gan tó wá ń kóra wa sínú ìdè sí, ta tó wá ń dira wa ipe a gbọ́dọ̀ fa sìgá o, tó bá mutí oṣù kan àti ọjọ́ mélòó kan làdúrà ẹ̀ ló máa fi gbàdúrà, tàdúrà ò ní gbà. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àwa ń bẹ̀rù, à ń bẹ̀rù ṣẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn tiwa tó dẹ̀ wà ńlẹ̀ tó lè gbà wá. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́. Ní ilẹ̀ Oòduà, àwọn tó wá gbọ́n láàárín wa, nítorí àwọn tó gbọ́n ni mo pè wọ́n, àwọn tó gbọ́n láàárín wa, wọ́n wá lọ sídìí agbára yìí, wọ́n wá lọ sá sábẹ́, wọ́n wá ń fìyà jẹ wá. Èmi àti yín mọ̀ wọn o, kò dìgbà tá a bá tó dárúkọ, ṣùgbọ́n a máa dárúkọ tó bá yá, nítorí pé a ò bẹ̀rù ẹnikẹ́ni, a ò dẹ̀ ní fi ibà kan bọ̀kan nínú. A máa dárúkọ, ṣùgbọ́n nítorí pé èyí jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí a máa kọ́kọ́ wá sí live, òun ló fà á tí mo fi wò pé ká tó kọ́ ṣe mọ̀ mí mọ̀ ọ́ ní ráńpẹ́, nítorí pé tẹ bá lọ wo fídíò mi lórí YouTube mi, lórí YouTube Ìṣẹ̀ṣe Làgbà, tẹ bá ti tẹ̀ sí, ẹ ti rí àwọn fídíò mi, ẹ mọ̀ pé èmi ò ń fi bákan bọ̀kan nínú fún yàn. Mi ò dẹ̀ kí n tijú, bó ṣe jẹ́ ni mo ṣe máa sọ. Wàá lọ la orí ẹ̀ mọ́gi ni, wàá lọ la orí ẹ̀ mọ́pẹ̀. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ àsùn, ẹ má jẹ́ àsùn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà ní ìsìn, tó bá jẹ́ láyé àtijọ́, láyé àwọn baba ńlá baba wa, kò sí ẹnikẹ́ni tí wọ́n tó àbí tó tọ́ bídà láti lọ ṣerú ẹ̀. Nígbà tí ìwọ bá bò òòṣà ìdílé ẹ, tèmi bò òòṣà ìdílé mi, tí gbogbo wa bò òòṣà ìdílé wa, ẹ jọ̀wọ́, báwo ni ọlọ́pàá kan ṣe máa dé tó máa lóun máa lu èèyàn lálùbọ́mi? Báwo ni sójà kan máa dé tó máa ní òun máa lu èèyàn lálùbọ́mi? Báwo lo ọ̀jẹ̀lú kan ṣe máa dé tó máa pẹ́ lórí oyè? Àbí báwo ló ṣe máa sọ pé ọ̀jẹ̀lú ló máa máa fi ọba jẹ? Torí ọ̀jẹ̀lú ni mo pè wọ́n, mi pè wọ́n lọ́ṣẹ̀lú, torí wọn ò ṣe nǹkan kan, mi ò rí ohun tó ṣe. Ìyà ló fi ń jẹ wá. Àwọn wọ̀nyí náà ló fà á tí àwọn ọmọ Ìgbò fi ń pe àwọn ọmọ wa ní agbèrò. Àwọn àgbààgbà òfò ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà òfò kankan ló fà á tí àwọn ọmọ Ìgbò fi ń sọ pé àwọn ọmọ wa ní ilẹ̀ Oòduà alápámáṣiṣẹ́ ni wọ́n, nítorí pé owó oríta nìkan ló ń gbà, nítorí pé àwọn àgbààgbà ilẹ̀ Oòduà yìí wọ́n rí àwọn ọmọ yìí lò fún ìfẹ́kùfẹ́ ara tiwọn. A ò ní dákẹ́ fún wọn mọ́, nítorí pé wọn ò bẹ̀rù ọjọ́ ọ̀la wa, wọn ò bẹ̀rù ohun tá a máa jẹ́. Àtún ti ń bímọ sáyé, àwọn ọmọ yẹn ẹ̀rù tí sì ń bà wá lórí àwọn ọmọ wa. Táwọn náà bá bímọ sáyé, ẹ̀rù tún máa máa bà àwọn náà lórí àwọn ọmọ wọn. Ẹ ti sọ gbogbo wa di akátá lẹ́yìn òdì tán, ẹ ti lé wa dànù. Èyí tó ríbi sá ó ti họ, èyí tó dẹ̀ tún wà nínú ìlú iṣẹ́ burúkú ló ń gbé ṣe, nítorí ìjẹkújẹ wọ̀nbí àwọ̀nbílíkì wọ̀nbí ara tiyín. A ò bẹ̀rù yín mọ́ o. Nǹkan kí nǹkan tó bá wù yín kẹ́ ṣe. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀. Tẹ́ bá ní ẹni tẹ́ fẹ́ bí, ẹ lọ bí àwọn alálẹ̀, ẹ lọ bí àwọn òòṣà, ẹ lọ bí àwọn agbára tó di orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé mú. Kì í ṣèmi ni mò ń sọ̀rọ̀, àwọn ni kẹ́ lọ bí. Ẹ lọ bí Odùduwà. Tí ẹ bá ní ẹni tẹ́ ẹ fẹ́ bínú sí, ẹ lọ bínú sí wọn, nítorí àwọn ni wọ́n bínú sí yín tí wọ́n fi gbé mi dìde láti wá sọ fún yín. Àwọn àgbààgbà máa ń pa òwe kan pé a kì í tojú oníkà mẹ́sàn-án kà, ṣùgbọ́n èmi wá yí òwe yẹn padà pé èèyàn máa ti ojú oníkà mẹ́sàn-án kà á, nítorí pé oníkà mẹ́sàn-án gan ò tijú èèyàn tó fẹ́ kà fóun mọ́. Báyé wọn bá bàjẹ́, táyé wa bá bàjẹ́, bá bá kú, kò dín nǹkan kan kù lára wọn. Kí ló dé tí ẹ̀mí wa fi jọ wá lójú? Ẹ̀mí òyìnbó ò jọ wọ́n lójú. Òyìnbó ò bẹ̀rù ẹ̀mí rẹ̀. Àwa ilẹ̀ Oòduà a ti bẹ̀rù ẹ̀mí wa jù, a ti bẹ̀rù ara wa jù. Mi ò fẹ́ kú o, mi ò fẹ́ kú o, ah, báwo ni màá ṣe, mi tí lè kú ní ìsinyìí o. Òyìnbó máa ń fèsì ẹ̀ ní. Àwọn olórí wọn nílẹ̀ òyìnbó, wọ́n mọ̀ pé àwọn ènìyàn wọn ya wèrè ju màálù lọ, wọn ò dẹ̀ bẹ̀rù ikú. Nǹkan tó fà á nìyẹn tí wọn kì í lè ṣe wọn bó ṣe wù wọ́n. Kò ń ṣe pé kò wù àwọn òyìnbó náà, àwọn ìjọba wọn, kí wọ́n fìyà jẹ aráàlú, ó wù wọ́n. Ẹ̀yin ò wo abẹ́rẹ́ ìgbà tá a ṣe kónílégbélé yìí, abẹ́rẹ́ àjẹsára tí wọ́n gbélé yìí, wípé kí gbogbo wa máa gbà ló nípa. Tó bá máa fi dídá àwọn àgbààgbà òfò kan nílẹ̀ Oòduà, àá máa ti gba abẹ́rẹ́, àá máa ti kú gbogbo wa. Ṣùgbọ́n torí pé àwọn ìjọba ìlú òyìnbó wọ́n bẹ̀rù, wọ́n ti mọ̀ wípé àwọn èèyàn wọn, wọn ò ní gbà, wọ́n máa sọ́ dogun ni wọ́n máa sọ́ dogun, wọ́n á sọ́ dìjà ni wọ́n á sọ́ dìjà, ṣùgbọ́n wọn ò ní fún wọn lábẹ́rẹ́. Òun ló fà á tí wọn ò mà tí máa fún gbogbo wa lábẹ́rẹ́. Kí ló dé? Kí ni àwọn àgbààgbà ilẹ̀ Oòduà ń ṣe? Àwọn àgbààgbà kan wà nílẹ̀ Oòduà tí wọ́n tọ́ lágbà, tí wọ́n yẹ lágbà láti dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà láyé àtàwọn tó ti kú. Àwọn tó ti kú, a mọ̀ wọ́n dénúdénú bó ṣe ṣiṣẹ́ sí àti ibi tí wọ́n ṣiṣẹ́ dé. Àwọn tó wà láyé, a mọ̀ ètò ṣiṣẹ́ nu àwọn, a mọ̀ àwọn àdàgbàjẹ́bà òfù nu wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ò ní fi bákan bọ̀ kan nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn tó wà tó ti kú, inú ẹ̀ màlámà ti rí Fẹlá Aníkúlápó Kútì.
Àti ìyá ẹ̀ Fúnmiláyọ̀ Kútì. Inú àwọn àgbààgbà tó ti kú màláwó lọ́wọ́ wà, òun mà ní MKO Abíọ́lá wà. Àwọn àgbààgbà tó ti kú àtàwọn kan inú ẹ̀ nú àwọn obìnrin tí mo ti dárúkọ, ìyá wa Fúnmiláyọ̀ Ransome Kútì, òun mà ní ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn wà, àwọn akọni obìnrin. Inú ẹ̀ ní Mọ́rẹ̀mí Àjàṣorò wà, akọni obìnrin ni. Lóríṣiríṣi lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣe rí àwọn tó wá wà láyé yìí tájọ́ ń fojú ara wa rí yìí, nínú 100% nínú wọn, ṣe fẹ́ gbọ́, 2% nínú wọn, kódà kò pé 2%, 1% nínú wọn, òun nìkan la gbà tó tó gbangba sùn lọ́yẹ́ láti lọ bá. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Àwọn làgbà tó tó gbangba sùn lọ́yẹ́ láti lọ bá, láti nígbà tí nǹkan bá rújú pé bàbá mo dé. Professor Bámijí Akíntóyè, òun ni the main man tí mò ń dúpẹ́ lọ́wọ́ wọn. Tó bá yá, màmá dárúkọ wọn lẹ́yìn kankan. Lọ́wọ́ yìí, àwọn àgbààgbà tó kù tí wọ́n jẹ́ àgbààyà, wọn ò rí wọn o, kí wọ́n lọ darapọ̀ mọ́ wọn. Wọ́n wá ń ṣe lábẹ́lẹ̀. Tó bá máa jẹ́ ọ̀ṣàká, kó jẹ́ ọ̀ṣàká. Tó bá máa jẹ́ òṣòkò, kó jẹ́ òṣòkò. Èwo lòṣòkò ń ṣaka? Wọn kì í command pé kéèyàn respect èèyàn. You earn it with hard work. Ẹ má bínú tó òyìnbó kọ̀ọ̀kan bá ń jábọ́ lẹ́nu. You earn it. You make people see wípé ìbọ̀wọ̀ tí wọ́n ń bọ̀wọ̀ fún ẹ yìí, owó ọ̀tí ẹ̀ kì í ṣe àwọn àgbà kan tó wà láyé bí aláìsí. Àwọn òkú ayé, òkú ayé ni mo pè wọ́n. Ẹ̀yin náà máa ti mọ àwọn tí mò ń dárúkọ yẹn, ṣùgbọ́n tó bá yá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ó máa dárúkọ wọn torí a bẹ̀rù wọn mọ́. Ṣùgbọ́n torí pé ká má bàa máa yàbàrà, ká má fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀, òun ló fà á tá a fẹ́ fi dárúkọ wọn. Wọ́n wà láyé bí aláìsí. Wọ́n wá ẹ bá ti yá, tó bá ṣe díẹ̀, á bọ́ síta. Abẹ́rẹ́ yìí o, ẹ má gbà o, wọ́n ń gbé bọ̀ o, ẹ má ṣe kinní kan o, èmi ò rí àwọn tó ní kòrónà o, mi ò rí kinní kan. Àwọn àgbààgbà tá à ń sọnù, bí ẹ kó ti yé yín náà, torí pé gbà táwọn wà ń bẹ̀, wọ́n ṣe ń torí pé agbára wà lọ́wọ́ wọn, kò sí ẹnikẹ́ni tó lè bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, kò sí ẹnikẹ́ni tó lè yí wọn lọ́wọ́ wò ìpè kọ́tẹ́ ń ṣe yóò dáa. Ṣùgbọ́n ní ìsìn ìgbà tí kò wá sí agbára lọ́wọ́ wọn, tójú ti wá ń tì wọ́n nílé lóko lẹ́yìn odi, tẹ́ni tágbára wà lọ́wọ́ ẹ̀ ń sọ fún wọn pé kò sí ohun tó ṣe, agbára wà lọ́wọ́ mi, ó lọ kú ló lọ kú. Ìgbà yẹn lọ́wọ́ á fẹ́ padà wá sílé. Ẹ jẹ́ kán bọ́ síta sí gbangba, kán jẹ́ ká rí i pé àwọn ti repent, ká tó gbà wọ́n gẹ́gẹ́ bí àgbà tó dáa. Wọn ò lè tàn wá mọ́, torí pé tó bá jẹ́ pé agbára wà lọ́wọ́ tiwọn ni, ẹ̀yin bàbá mi, ká ní pé àwọn lágbára wà lọ́wọ́ ẹ̀ ni, wọn ò ní rán wa o. Ẹni àmọ̀rí ìbá kù ni, tẹnitẹni tàkísà ń ta àtàn ni wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ẹni tó faṣọ ara títí ẹ̀ ya pẹ́rẹpẹ̀rẹ ló máa rí tẹlòmíì tí ò ní dáná sun. Ní ilẹ̀ Oòduà, mo sì máa ṣe àwo lórí live fún àwa ọ̀dọ́ ilẹ̀ Oòduà. Ní ilẹ̀ Oòduà, ìbẹ̀rù àgbà ó ti sojú wa dé àwa ọ̀dọ́. A ò mọ ọ̀dọ́ tó a mọ àgbà tó yẹ kí a lọ bá nígbà tí nǹkan bá rújú tán. Àwọn tó wà nídìí olórí, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, mo ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ní ìsìn ní ilẹ̀ Oòduà, wọ́n ní bí ìyá ńlá bá gbé èèyàn ṣọ́lẹ̀ báyìí, kéékèèké á tún wá máa ṣe kíni, á tún máa kànyàn ń kò mọ́bẹ̀. Òun ló ń ṣẹlẹ̀. Òun ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Bàbá mi Aboríṣàdé, please share the presentation after the show, ma. Okay sir, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa kọ́ wa. Ẹ ṣeun bàbá mi, àwọn tó ń tì mí lẹ́yìn nìyẹn. Torí nígbà tí mo ti ṣe oríṣiríṣi àwo sórí YouTube, àwọn ló tì mí lẹ́yìn lọ sọ fún mi pé ah, Nǹkan yìí, àwọn èèyàn lè má láǹfààní àti lọ sórí YouTube àti máa wo, ṣùgbọ́n tẹ́ bá ṣe live, àwọn èèyàn á máa láǹfààní àti wá máa darapọ̀ mọ́ yín, wọ́n á máa mọ̀ pé nǹkan báyìí lẹ̀ ń sọ. Ẹ̀yin ará mi ní ilẹ̀ Oòduà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní ẹni tó bá lu gọ̀ǹgọ̀n, tó lu ìlù, ó yẹ kó gbọ́ nǹkan tí ìlù fẹ́ sọ jáde. Téèyàn bá mú kíní tó lùlù báyìí, ìlù náà máa fọhùn jáde. Nǹkan tí wọ́n ti lù wá, wọ́n ti lù wá, wọ́n ti lùlù wá, wọ́n ti lùlù wá, wọ́n ti lùlù wá, ó ti fẹ́ já. Àwa náà dẹ̀ máa sọ̀rọ̀ jáde fún wọn. Toró lórí burúkú ni wọ́n, ẹni bí ni wọ́n, wọn ò ràn wá mọ́ ní ilẹ̀ Oòduà. Àwa náà dẹ̀kẹ̀rẹ̀ àrán wọn mọ́, àrán wọn mọ́. Àrọ́mọdọ́mọ wọn tí wọ́n bá ń padà wáyé ní ìgbà ìgbà, kí ilẹ̀ Oòduà ti da, wọn ní jẹ́ ń bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú Bíbélì, bí Jésù fi sọ pé òun rí èso àjàrà yìí bó ṣe pọ́n tó, bó ṣe dùn tó, ṣùgbọ́n ò ní jẹ́ ń bẹ̀. Àwọn tó ti ba ilẹ̀ Oòduà jẹ́, wọn ò ní jẹ́ ń bẹ̀ tó bá dà lágbára àwọn alálẹ̀. Nítorí pé ẹjọ́ púpọ̀ ò sí lọ́wọ́ àwọn aráàlú. Wọ́n ní pé nígbà tí olórí ilé ò bá da, báwo inú ilé ṣe máa sùn? Kò lè dà. Tá a bá ń sọ pé ká jẹ èkuru kó tán láwo, àwọn kan tún máa máa gbọ́nwọ́ ẹ̀ sáwo. Nítorí kíni? Nítorí owó, nítorí ohun ayé tó máa báyé lọ. Ìyá mi Fárẹ́mi Margaret, ẹ ní Instagram o, a máa ṣì lọ sórí Instagram díẹ̀díẹ̀ náà níṣẹ́ mọ̀ pé àṣẹ ń jẹ́ káwọn èèyàn mọ nǹkan tá à ń ṣe lórí Facebook ni, òun ló fà á. Díẹ̀díẹ̀ náà ni tá a bá ti ṣe torí Facebook yìí, tó bá a dẹ̀ lọ sórí Instagram. Ṣé rí i, ó dà pé àmọ́ tó ń ṣẹlẹ̀ o, àmọ́ tó ń ṣẹlẹ̀ o. Àwọn àgbààgbà yìí, wọ́n ti kò ń ṣàwọn nìkan, wọ́n ti wá sọ ọ́ di oyè ìdílé. Ẹ̀bẹ̀ kan ni mo ní fún bàbá wa Professor Akintoye. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè bá mi ṣí ẹ̀kíní kó dọ́dọ̀ wọn ni wípé kí wọ́n má ṣe, mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ṣùgbọ́n wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun ló fi ń dálẹ̀ ẹ̀fẹ̀. Àwa ọ̀dọ́ là ń sọ̀rọ̀. Mo ní ìgbàgbọ́ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó dùn sáwa ọ̀dọ́ tá a rí jẹ nídìí mọ̀dàrú, torí àwọn ọ̀dọ́ kan wà, wọ́n ń rí jẹ nídìí mọ̀dàrú, wọn ò dẹ̀ fẹ́ kí kòkó ọbẹ̀ wọn kó ṣe kí ni kó tán. Àwa ọ̀dọ́ tá a rí jẹ nídìí mọ̀dàrú, òun ni mò ń bá wí, tí a fẹ́ràn òtítọ́, tí a ó sì máa fi ẹ̀mí wa láti máa protect ẹ̀, láti máa dáàbò bo òtítọ́. Ẹ bá mi sọ fún Professor Akintoye pé kí wọ́n jọ̀ọ́, nítorí àwọn òyìnbó yìí, wọ́n tó sá fún wọn, wọ́n tó sá fún wọn, ò ṣe dúró dè ẹni tó kó àwọn baba ńlá bàbá wa sóko ẹrú tí a ṣe ń san gbèsè ẹ̀dínsìn, táwọn bàbá wa ò mọ nǹkan tí wọ́n ń tọwọ́ bọ̀wé fún. Ṣé nígbà tá a wá fẹ́ gbòmìnira yìí, ṣé wọn ò ní tún kó wa sínú ànádà oko ẹrú ṣá? Wọ́n ti gbọ́n, o ti gbọ́n níbí, màá mú ẹ ń bí. O ti yèbọn ń bí, màá lọ dúró díẹ̀ ń bí. Ṣé wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún wa ṣá? Ṣé tá a bá gbòmìnira tán, tá a dá dúró, tá a ní Odùduwà Republic, ṣé kò ní ní wa rárá lọ́jọ́ ọ̀la ṣá? Ṣé a ní padà bọ́ sínú láti inú oko ìrókò ká tún lọ bọ́ sínú oko ìrókò tó ṣá? Bàbá wa Professor Akintoye ni mò ń bá wí o, because olóyìnbó sọ wípé what is worth doing at all is worth doing well. Ẹ jọ̀ọ́, tí n bá sọ mind yín, ẹ jọ̀ọ́, ẹ dá love bolẹ̀ lórí ọ̀rọ̀ tí mo ọ̀rọ̀ ìyànjú tí mo gba bàbá wa Professor Akintoye rí. What is worth doing at all is worth doing well. A ò ní gba òmìnira tán, kó tún wá di omi ìnira sí wa lára. Ẹ jọ̀wọ́, èmi nìkan ò lè dá ṣe o, torí pé igi kan ò lè dágbó ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa níbikíbi ní ọ̀nàkọnà tí a lè gbà ká máa jà fún òmìnira ilẹ̀ Oòduà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ báyìí òun ló ń gbé lọ. Ìṣẹ̀ṣe làgbà lètò. A gbé ètò yìí lẹ̀ fẹ́yìn tí ẹ ò bá mọ̀ tí mo tún sun sọ lénìí nísìn, torí first time tá a máa wà lórí live ni. A gbé ètò yìí lẹ̀ nítorí àwa ọmọ kóòtù òjíire láti máa jọ máa jíròrò. Mi ò ní gbà ká a ò ní lè gba ìpè lénìí. Later tó bá di next video wa, a lè máa gba ìpè. A gbé ètò yìí lẹ̀ lórí àwa ọmọ kóòtù òjíire ká lè jọ máa jíròrò lórí bó ṣe ń lọ ní ilẹ̀ wa. Ẹni tí wọ́n ní pé ẹni tó bá láyà ni kó ká lọ. Ẹni tí ó bá tó bá tún níbẹ̀rù díẹ̀, ìyà tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, fifth generation gan, tẹ́ ẹ̀ bá wà careful, wọ́n sì ń padà bọ̀ wá jẹ. Àwa dẹ̀ lọ́ máa ṣépè fún. Nítorí pé kí ni? Nítorí pé àwa gan ń bínú sí àwọn bàbá wa àtàwọn. Èmi ń bínú sí bàbá mi, mo ń bínú sí grandfather mi, mo ń bínú sí great grandfather mi. Kí ló dé tí mo ṣe ń bínú sí wọn? Ìwà akin tí àwọn bàbá ńlá bàbá wa tí wọ́n ní láyé ìgbà yẹn tí wọ́n fi kọrin. Ẹ bá mi kọ́ o, tí wọ́n ní ẹ̀yọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ bàbá ń ta wá tó ń fi góòlù ṣeré, àwa ò ní sanwó oníbodè òdìlé. Kí ni owó oníbodè tí wọ́n náà wọn ò ní san? Kí ló dé tí wọ́n fi kọrin yẹn? Ibo ni wọ́n ti kọrin yẹn? Ojú ogun ni àwọn bàbá ńlá bàbá wa ti kọrin yẹn. Wọ́n sọ wípé àwọn ò ní sanwó oníbodè. Ta ló oníbodè? Àwọn òyìnbó. Àwọn ò ní gbà káwọn òyìnbó kó wọn mẹ́rẹ̀. Wọ́n máa sọra wọn nù, wọ́n sọ ẹ̀mí nù, wọ́n sọ ìyá nù, wọ́n sọ bàbá nù, wọ́n sọ ọmọ nù. Ẹ jọ̀wọ́, ìwà akíkanjú yẹn ibo ló wà lénìí? Nítorí ní tèmi máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa àtàwọn ìyá wa ní pé má jẹ́ má lọ bẹ́ẹ̀ o, má jẹ́ kán pa ẹ́ o, àwọn kan pa ẹ́ dànù ni. Ṣé ẹni tó bá kú sórí òótọ́ ṣókàn kú dànù ṣá? Torí wọ́n ti ń da oríṣiríṣi, wọ́n ti ń fi oríṣiríṣi ìjàyà àti ìbẹ̀rù sínú wa, kò wá yé wa mọ́. Irú ikú tẹ̀dá ń kú láyé yìí, ìzídà kó kúkú ojo ọ̀ kó kúkú gbòógì bíi kìnìún, kó kúkú bíi ológun, ẹni tí ò ní bẹ̀rù tó ní ìgboyà, kó kú sórí òótọ́. Kí ló fà á tá a fi ń yin àwọn bàbá wa Awólọ́wọ̀ lénìí? Kí ló fà á tá a fi ń yin Abíọ́lá lénìí? Ó kúkú sídìí òótọ́ ni nà. Kí ló fà á tí orúkọ àwọn èèyàn bíi Mọ́remí Àjàṣorò tí ò fi ní parẹ́ nílẹ̀ Yorùbá? Ó sọ ọmọ nù sídìí òótọ́ ni nà. Ó fi ọmọ ẹ̀ kan ṣoṣo dájọ́ fún Olúwẹ̀rí, nítorí pé ó ti sọ fún Olúwẹ̀rí pé jọ̀ọ́, lílọ tí mò ń lọ yìí mo fẹ́ ṣẹ́gun, báwo ni mo ṣe lè ṣẹ́gun? Nǹkan kí nǹkan tó bá fẹ́ mo máa fún ẹ. Ó máa jà, ó máa ṣẹ́gun, ó máa fọmọ ẹ lẹ̀. Obìnrin ilẹ̀ Oòduà nìyẹn. Àwa obìnrin àti ẹ̀ mọ agbára wa mọ́. Mo sì máa ṣe àwo fún wa. A ò mọ bí tá a lágbára dé, torí mo ti ṣe àwo fún wa náà sórí YouTube lórí Ìṣẹ̀ṣe Làgbà, ẹ lọ wò ń bẹ̀. A ò mọ ohun tá a lè fi agbára wa ṣe, àwa ọ̀dọ́ náà a ò mọ kankan. Nǹkan tá a kàn gbé lórí nílẹ̀ Yorùbá ni mára gbà fín o, mára gbà fín o, báwo ló ṣe máa gbà bọ́ àgbà, báwo a ò tiẹ̀ wá mọ àgbà tó tọ́ mọ́ láti respect.
A ò mọ àgbà tó yẹ láti respect mọ́. Ìbẹ̀rù àti ẹ̀wà bọ̀wọ̀ fún wa, wá ń bẹ̀rù wọn bí a bẹ̀rù Ọlọ́run gan tó àgbàlagbà ní ilẹ̀ Oòduà. Ṣé àwọn èèyàn bíi Awólọ́wọ̀, ṣé wọ́n ti kú tán, wọ́n ti lọ nìyẹn? Tí kì í bá ṣe bàbá wa Akíntóyè, Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe bàbá yìí fún wa ní ilẹ̀ Oòduà. Ọlọ́run má jẹ́ kí àwọn onílẹ̀ òní jẹ́ kí bàbá yìí lọ báyìí, wọ́n á sì wá jìnnà, wọ́n á sì wá débi tí ẹ̀rù ò ti ní bà wá. Ṣùgbọ́n lẹ́yìn bàbá yìí ńkọ́, ta ló tún kàn tó lè gbèjà wa tó bí bàbá yìí ṣe ń gbèjà wa? Kò sí obìnrin kankan mọ́ bíi Fẹ́mi Fúnmiláyọ̀ Ransome Kútì tí òun àti ọmọ ẹ̀ sọ ẹ̀mí nù lórí ilẹ̀ Oòduà yìí, lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà yìí. Kò sí èèyàn kankan bíi Fẹlá Aníkúlápó Kútì mọ́. Àbí ènìyàn yẹn, àbí agbára yẹn wà nínú wa, ní kọ́nà kan nínú wa, ìbẹ̀rù ni ò jẹ́ kó ru jáde. Ìbẹ̀rù, kọ́ má pa mí o, kọ́ má lọ pa mí fọ́mọ mi o, kọ́ má pa mí o, jẹ́ ń gbórí mi sá o. Àwa tá a sá wá sílùú òyìnbó, àrílédé sí, àróyìnbó, àrílò òyìnbó gbé. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gan, mo fẹ́ lè sọ pé àwa gan ló affect jù. Nítorí ìgbà tẹ́bí bá ń pa àwọn ènìyàn wa nínú ilé, táwa dẹ̀ ń ṣerú, tá à ń ṣàtìpó ń bí, tí mò ń gba 1,500 owó oṣù, kí n tó sanwó ilé €500, kí n tó send owó oúnjẹ lọ sílé, kí n tó wá sanwó gáàsì, kí n tó sanwó omi, kí n tó sanwó iná, kí n tó ra oúnjẹ sílé, kí n tó ra aṣọ tí màá wọ̀ sọ́rùn, kí n tó tún sanwó mọ́tò gbogbo ibi tí màá máa lọ bí mo ṣe ń lọ bí iṣẹ́ jálẹ̀ oṣù yẹn. Ẹ rí wípé ẹrú la wá ṣe ń lu òyìnbó. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, ibi tí mo ti ń gba 1,500 yìí, iṣẹ́ tí òyìnbó ò lè ṣe ni wọ́n fi mi ṣe. Iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí, iṣẹ́ tó lè reduce ẹ̀mí èèyàn láti 100 sí 60. Ẹlòmíì wá ṣiṣẹ́ nílùú òyìnbó, kánsà ló máa padà pa. Ẹlòmíì wá ṣiṣẹ́ nílùú òyìnbó, sá wá sílùú òyìnbó. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ìpè kan ló wọlé, tó bá yá àní máa fi fóònù yìí máa ṣe láìfù mọ̀gbà tó yà àkúkú ní méjì ẹ̀yàn kan ta ní iná ni, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà bẹ́ẹ̀, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwa tá a wá sílùú òyìnbó, ẹlòmíì máa sọ ní Nàìjíríà sọ pé ah, kí ló ń pariwo, nítorí pé ó ti wà ń lo òyìnbó, nítorí pé ó ti ní gbogbo nǹkan. Àjò ò lè dùn bí ilé. Ẹ má bínú, torí ẹni yìí fi kọ́ọ̀lù ó fi ń dààmú wa. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, àjò ò lè dùn bí ilé. Àwa tá a wà ní ẹ̀yìn odi, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́ lọ máa mọ̀ pé ó ti sú wa, a fẹ́ padà wálé. Ẹ ṣáà rí bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ tí mò ń làágùn. Ó ti sú wa, a fẹ́ padà wálé. Ṣùgbọ́n ilé ibo là ń dé sí? Ibo ni ilé olè wa? Níbo la fẹ́ dé sí? Òun ló fà á. Ẹ̀yin tẹ́ tún wà Nàìjíríà gan, ẹ tún wá bẹ́ẹ̀ ṣe máa sá wá síbí. Tẹ́ bá tún sá wá sí, àìmọye ọmọ Oòduà táyé ẹ̀ ti bàjẹ́ síbí. Ó ń ká mi lára bí mo ṣe ń sọ, nítorí pé mo mọ ohun tí mò ń sọ ni. Wọ́n ní alágbẹ̀dẹ tó ń luri lójú kan, ó ní ohun tó rí, ó ní ohun tó fẹ́ fàyọ ni. Ẹ jọ̀ọ́, a ò ní dákẹ́ mọ́. Ètò yìí àti gbélé àti gbélé náà, kò sí ohun tó máa ṣe sí. Lénìí, wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ọ̀kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ká sọ láti ní dọ̀la, ohun kan náà la máa máa sọ. Ẹ jọ̀ọ́, a ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ níjọ́ míì tá a bá tún máa wá sí orí afẹ́fẹ́ bí eléyìí, nítorí a ti fẹ́ máa mú ètò yìí wá sí ìparí. Ṣùgbọ́n láti èní ni o lórí báyìí o, ló dàbí ẹni pé a ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó bá di ní, wọ́n ní àgbọ̀ tó tàdí mẹ́yìn, ó ṣe kí ni, ó lọ mú agbára wá. Ẹ ṣáà rí bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀. À á dàálẹ̀, àtúnṣà, á wí kóńkó lójú ọlọ́rọ̀.
Wọ́n ní pẹ́pẹ́yẹ ló ń bá wọn tọ̀ sẹ́lẹ̀. Adìyẹ ti dé. Ẹ ṣáà mọ̀ tí adìyẹ bá tán nǹkan, tó bá tán ilẹ̀, onílẹ̀ gan á mọ̀ pé òun gbàlejò. Wọ́n ti gbàlejò mi. Ẹ ṣeun ẹ̀yin aráalé tẹ́ ẹ dúró tì wá. Bàbá mi Michael Alabi, ìṣẹ̀ṣẹ̀ àgbẹ̀ gbogbo wa. Ìyá mi Fárẹ̀mí Margaret, ìṣẹ̀ṣẹ̀ àgbẹ̀ gbogbo wa. Bàbá mi Aláwùyá Ńbàlí, ìṣẹ̀ṣẹ̀ àgbẹ̀ gbogbo wa. Ìyá mi Lẹ́lì, mo rí yín o, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Aboríṣàdé, mo dúpẹ́ lọ́wọ́ yín, àtẹ̀yin tí mi ò lè dárúkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán mọ̀ wípé, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ wípé a ti gbé ètò yìí lẹ̀ lórí òdodo, a ti gbé lẹ̀ lórí òtítọ́. A ò ní fi bákan bọ̀kan nínú bá a ṣe sọ. Tó bá tún dijọ́ míì, a tún máa sọ jù báyìí lọ, torí pé ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Ẹ ṣeun, ó dàbọ̀.